Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Working within the government setting, he will be careful. Ṣẹ́rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti irú Oríyọmí yẹn, they are both in similar setting. Àwọn local kìíní ni wọ́n máa ń ṣe. Tó bá yẹn pọ̀, wọn alágbára kan wà náà ti sọ pé, "Mr. Man, just go and sit down, we go settle am" nǹkan kan. Àwọn náà wọn kì í fẹ́ step on some toes o, because mi ìrò ń pé ẹnìkan ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ stop. I'm telling you, that is my own knowledge.
Yóò bá padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ la fẹ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òun ni a fẹ́ kí gbogbo àfọ̀dù Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
True life. True life. Bọ́dá Láti, Sherry, I will not want to support wípé kí gbogbo wa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ká kúkú focus sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan. Sherry, tí a bá ó kọ̀ dàbí ìgbà tá a kó gbogbo ẹyin wa sínú basket kan ló máa jẹ́. Ẹ get Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn sọ wípé àwọn ti back off lórí case yìí náà ready, and we appreciate him working bó ṣe ń ṣiṣẹ́ wọn yẹn lọ. So bó ṣe ń ṣiṣẹ́ wọn yẹn lọ, ẹ jẹ́ káwa náà máa ṣiṣẹ́. Tí gbogbo ẹyin wa bá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan, gbogbo ẹni sọ̀rọ̀ ẹ̀ máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ sí tẹ́lí, gbogbo attention àwọn tó ń bá wa jà, the opponent side yìí, gbogbo attention yẹn wọ́n máa divert ẹ̀ lọ́sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n dẹ̀ máa frustrate man yẹn. But ẹ jẹ́ kó wà níbi ọ̀nà méjì, which is the public lawyer or what's this man's name? Kò ń ṣe Òdùmọ̀ṣù o, this other one, then Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tí méjèèjì yẹn bá ń front lórí ọ̀rọ̀ yìí, ó sì máa da wọn lè frustrate àwọn méjèèjì náà easily lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ yẹn. But bí ká wá kó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ directly, ká kàn focus síbẹ̀, ó léwu díẹ̀ o. Opinion mi ni o.
Onílé, ṣé mo pé nǹkan tẹ́ sọ yìí, òun náà ni gbogbo wọn, gbogbo wa sọ nígbà yẹn ní pé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ń ṣe títí ẹ̀, kí àwa náà ká máa ṣe títí wa, àti àwa tá à ń ṣe títí wa lísà, àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ń ṣe títí wọn. Èmi ò ríṣẹ́ tí èyí táwa ṣe níbẹ̀ mi rí kí bàbá kí ẹ jẹ́ kí gbogbo àpanupọ̀ ká lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ókè lísìn tẹ́ bá ní pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣe títí ẹ̀, kí public náà máa ṣe títí wọn ní ọ̀tọ̀, wọ́n máa ná fẹ́ dáwọ́. Àwọn èèyàn kan tún máa sọ wípé èwo lówó tí wọ́n dà, ṣe bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ pé òun máa gbé nǹkan tá a sọ nìyí láti ilẹ̀ tí gbogbo ẹ̀ dàrú. Ẹ jẹ́ kí bàbá padà lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kí ọ̀wọ́ yìí kó níyànjú.
Speaker, in tí àwa ń ṣe gangan gangan ló wà very very important. There is a lot of toes táwa ń touch or tá à ń step on tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè tó kò lè step on. Ẹ ti rí gbogbo àwọn òfin tán ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tó jẹ́ pé àwa gan àdàbí untouchable ni. Awareness làwa ń create, à ní kí anybody. So a lot of things tá a máa ṣe ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè ṣe, I'm telling you. So a sọ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ stop ní ìdẹ̀rù ń pẹ́ nìkan wà tó sọ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ stop. But anyway, ẹ bóyá ẹ lè rí from ibi tẹ́mi ti ń rí ibi tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa dé tán máa ti sọ pé Mr. Man ó lọ jókòó, ó ṣe kìíní. So I don't know what you awareness làwọn create. Àwa dẹ̀ were untouchable because we are on the internet. Ìtí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ibi tó máa gbé ẹjọ́ lọ tán máa ní, "Look, this one don pass this one."
All right, hold on.
Take kiri ó wà. So awareness táwa ń create tí wọn ò lè touch wa, in fact, it's more more viable.
Ẹ hold on.
A dẹ̀ ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ má ṣiṣẹ́, a ní kọ́ wọn lé.
Hello.
Hello.
Ẹ má bínú pé mo pè yín, mo kàn fẹ́ mi pé láyé rí, but mo fẹ́ kán realize pé iṣẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó yàtọ̀ sí iṣẹ́ lọ́ọ̀yà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ ló máa lọ sí
Nǹkan tó ń sọ ni pé nǹkan tí ó fi ta fi ń lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà sọ pé ó máa get lọ́ọ̀yà. Ó nù.
Ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní ṣiṣẹ́ fún ìjọ fún bàbá. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní ṣiṣẹ́ fún bàbá. Ẹ má jẹ́ ká da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Ayé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ayé lọ́ọ̀yà.
Ẹ public ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣiṣẹ́ fún.
Ah, ẹ kàn máa mú kinní ìtúfagùn lọ ni. Ẹ má jẹ́ ká máa ṣe rẹ̀ ká wo ká fọwọ́ ara wa ṣera wa.
No, àfọwọ́ra kò sí nǹkan tó ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kò sí nǹkan tó ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, yín èèyàn gan fọ́nì.
Èmi rò pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Public náà, awareness á máa lọ lórí social media bó ṣe lọ láti náà.
F ẹ or mute.
Mo fi pé bóyá nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
F.
Hello.
Yeah, mo ń gbọ́ yín.
Yeah, tí mo sọ náà nìyẹn pé kò sí ẹni tó ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ stop from the onward. Iṣẹ́ táwa ń ṣe gangan ní kíní awareness làwa ń create. There is a lot of toes sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò ní lè step on tó jẹ́ pé àwa tá a wà invisible.
Tí wọn ò dẹ̀ lè ṣe anything or tí a ní any favour one way or the other tá à ń derive ní ọ̀dọ̀ wọn tí a lè ṣe. So a lè sọ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kan máa máa ṣe lọ. There is a lot of things tá a lè ṣe tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ní lè ṣe. Oníkálukú, division of labour ni, olúkálukú ló ní part tí ó ń take. We are only creating awareness. Tí a dẹ̀ sọ pé kí legal team kó má ṣiṣẹ́, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó má ṣiṣẹ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti irú Oríyẹmí yẹn, bí mo ṣe sọ from the onset, àwọn ni nájọ wà ní the same kìíní. Tọ́ bá dẹ̀ gbé case wọn, gbé case wọn, gbé case wọn dé ibì kan, tọ́ bá dé ibì kan, tọ́ bá sọ pé kán lọ jókòó, wọ́n lọ jókòó náà nìyẹn. Wọn ò dẹ̀ ní wá sí kínní sí orí ẹ̀ pé kan sọ pé àwọn ti débi tó jẹ́ pé ó ti le ju agbára àwọn lọ o, ọ̀ tó jẹ́ pé ó máa tún rùn kàrẹ́ àwọn, wọn ò ní ṣe kínní. Ẹ kàn máa rí wọn pé wọ́n step back tán lọ sólò ní ṣebí Nàìjíríà náà wà, and they working with the government as well. So majority wọn gan on a local kínní lẹ máa rí wọn tán ti ń trend, tán dẹ̀ ti ń thrive. Tó bá di ọ̀wọ́n pé àwọn ẹnìkan wà ń bẹ̀ tó ṣe kínní, they all work hand in hand. So tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá máa ṣe tiẹ̀, kó ṣe ti tiẹ̀, ní ìròǹpẹ́ nìkan kan stop ẹ̀. So why the silence? Láàmú ohun tó dé tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi silent bọ̀ ń pé kọ́ máa sọ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa ṣiṣẹ́, kí àwa ṣe kínní. Àwa gangan là ń jẹ́ kí case yìí ló la jẹ́ kó wà alive. If not, tó bá ń pé ti ọ̀wọ́n tó wà nílé tó yẹ pé wọ́n ní tán lè gain ọ̀ tán máa sọ pé kán lọ jókòó síbi kan or look, don't just talk about this, look, just go and just keep quiet or something like that. Kí ló dé tí Oríyọmí back off? Ọwọ́ kan wọ́n ni now. So the same thing we go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ as well. So ẹ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe ní tó fẹ́ ṣe. So tó bá sọ pé òun fẹ́ ṣe náà, à á lọ síbẹ̀, à á lọ wò. So support tá a bá dẹ̀ fẹ́ fún náà, à á fún. But tún pé ní àwa tá a wà ní online yìí o, àwa gangan ní kíní o, àwa gangan là ń keep case alive.
All right.
Àwa gangan dẹ̀ ní untouchable. Ẹ ti rí gbogbo àwọn òfin tó ṣẹ̀ṣẹ̀ ṣe recently.
Hello, Bọ̀dá Láti. Ẹ káàárọ̀, mo ti bọ́ sórí show láàárọ̀.
Òfin government for the people, by the people and for themselves gan ni.
Nǹkan káwọn mummy yẹn sọ, the reason why tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò ṣe step in no, tí ò ṣe dúró lórí case mọ́ ni pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jáde lórí show ẹ̀ pé òun máa sanwó everything, òun máa fún wọn ní lọ́ọ̀yà. After yẹn lọ́lọ́ gbé GoFundMe jáde, kan kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe backup nìyẹn.
I don't think so. I don't think so.
So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò tí back up, but Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò back up because
That is the reason tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀
Kò back up.
mo gbé bàbá kò back up láíláí.
I don't think so. Ìgbà tó dẹ̀ ló fẹ́ ṣe títí ẹ̀. A sọ pé káwa náà máa put one egg
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò back up.
Nígbà tí bá kó ló máa kó òun máa take care everything.
into one basket ni.
Why kò tún gbé GoFundMe síta?
Kò sẹ́ni tó ní kó má ṣe.
Kò sí òye mi nìyẹn.
So
Kò back up. All right.
Okay.
Hello.
Hello, sir. Ẹ má bínú pé mo disturb show yìí. Ṣe rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní other things at hand. Kò ní sọ̀rọ̀ bàbá Mohbad nìkan ló ń ṣe. So he won't be coming all the time láti wá máa sọ̀rọ̀ bàbá Mohbad. He might be doing his underground things. Kò ní láti máa wá lójoojúmọ́. Tí nǹkan tó bá reasonable bá wà láti sọ, that's when people like them will come out. He won't just come out lójoojúmọ́ pé ẹ̀ kinní kan wọ́n ti mú spending, wọ́n ti mú kinní kan prime boy. He won't. Tòun náà ń ṣiṣẹ́, kò dẹ̀ ń ṣe pé ó jáwọ́ nínú ẹ̀. I'm 100% sure about that. Kò ṣe pé ó jáwọ́ nínú ẹ̀.
All right.
Ibi tó máa bẹ̀bẹ̀ sí wọn á bẹ̀ ìgbà tó fẹ́ ṣiṣẹ́ ní gbogbo ìgbà tó ti wá sẹ́kọ̀ọ́ tó ti ṣe gbogbo ẹ̀yẹn. So òun gan dẹ̀ sọ pé ojú òun rí ṣègè. He said it, I followed him. So kò jáwọ́, other pending things wà fún tó ń ṣe, ó dẹ̀ máa ṣe ìrópọ̀ tó ní problem.
All right. Ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n kọ́ mi sí èyí tó sọ yẹn. Ìkọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ, ó dẹ̀ mú wa ní program yẹn gbà yẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé wọ́n sọ ọkọ̀ èèyàn kan call in at that period pé wọ́n máa ti ń dáwọ́ sí GoFundMe. Ó ní òun fẹ́ mọ anything nípa GoFundMe kan dáwọ́ pé bọ̀ tóun máa ṣe tọ̀dọ̀ òun fún ara òun. So wọ́n yẹ pé kò wà wẹ̀ lórí GoFundMe, but ó ní reason bóyá àmọ̀kọ́ tó ṣẹlẹ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó fi keep quiet for now. But èmi ò bí àpàtì àwọn private toxicology tó fẹ́ ṣe, bóyá òun àti wá ṣe ti àmọ́ rárá. Bàbá nìkan ló lè sọ gbogbo ibẹ̀ yẹn fún wa. Ìdí ìmọ̀ yẹn pé jẹ́ pé irú eléyìí ṣe bá ní group meeting yẹn pẹ̀lú tẹ bá ní platform ààrẹ tí ẹ WhatsApp group yẹn ń sìn, whatever tẹ bá fẹ́ pour out, ẹ pour out fún bàbá. Bàbá lè fún yín gbogbo wọn secret yẹn. So kẹ́ tó lè kọ́ wa wá sí public láti lè sọ anything gbogbo yẹn ó as in àwa lè má mọ anything lórí ẹ̀, but ẹ̀yin sìn ẹ̀ mọ much nípa ẹ̀ tẹ bá bàbá ṣe irú group meeting yẹn.
Mo fẹ́ sọ nìyẹn.
All right.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ sọ náà ni bọ̀dá tó sọ̀rọ̀ tó ń ṣe tó sọ. GoFundMe ti wà before kí òun Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó sọ pé òun máa fi owó òun ṣe. Wọ́n ti ń dá owó GoFundMe lọ kó tó di pé wọ́n ní pé ọmọ máa òun náà máa ṣe títí òun. Ihun ẹ̀ẹ́dẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Toríyọmí, tí Oríyọmí sọ pé òun ò ṣe mọ́. Ó lè jẹ́ nǹkan yẹn náà ló ṣẹlẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ti sọ fún pé kó silent, kó má dà sí mọ́. Ẹ̀yin náà wá action tó rí ohun Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbé ńgbà yẹn lákọ̀ọ́kọ́ náà tí bàbá kọ́kọ́ lọ gbẹ ẹ̀yin pé nìsín àtàn kọ̀ọ̀kan mọ́. So nǹkan tẹ̀mí ò bá ní pé kẹsàn-án irú bọ̀dá owó ṣe ní tọ́ wá sókè yẹn, kọ́ bá béèrè lọ́wọ́ bàbá pé bóyá Oríyọmí ṣì wà yín in àbí kò sí mọ́, kí a lè mọ̀ bóyá.
Olúyọmí, silly question yẹn, èmi gan lè dáhùn yẹn. Oríyọmí ò sí ń bẹ̀ mọ́, so I can answer you.
Oríyọmí kọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mo fẹ́ sọ sà.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà lórí case.
Ìkọ̀sá àgbà kankan mọ́ ni.
Ẹ bẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò kì í ṣe blogger.
Ó yẹ ká kọ́kọ́ find out lọ́sà ó tó di pé everybody tó dà lọ́bẹ̀.
Hello. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò kì í ṣe blogger débi pé ó máa máa sọ̀rọ̀ case yìí all the time bá a ṣe ń ṣe. Are you getting me? Kéde ṣe case Mohbad nìkan ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ handle, so ó lè máa ṣiṣẹ́ underground kó má sọ nígbà tó ti fi lè wá láti Àbújá sí Èkó nítorí case yìí. So yẹn mí pé ó fẹ́ ṣe nǹkan ni. Tí ó bá ní ṣe nǹkan, kò ní wá láti Àbújá sí Èkó. So Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà ń bẹ̀. Mi ò lè sọ fún yín pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti jáwọ́. No, not at all.
Okay o.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà lórí case yìí. Bàbá Mohbad nìkan ni wọ́n kàn ni wọ́n wà active láti lọ síbẹ̀.
Mr. Lati, ṣé mo lè sọ̀rọ̀ sir?
Mo ń bọ̀ jà. Yẹ ó lè yá sọ̀rọ̀.
People keep saying pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà active, ó wà lórí case yẹn. Yeah, ó wà lórí case yẹn, but attention tó ń put in lórí case yẹn, just 20% attention ni. Because bàbá ti focus attention lórí àwọn online blogger àti àwọn online judge, àwọn online prosecutors ni bàbá focus lé lórí. Ìgbà tó ti wọnú GoFundMe, bàbá abandon Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ ló máa wá bọ̀ káàkiri. And for a very long time, a gbọ́ anything nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ because bàbá ò focus sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bàbá gbọ́kànlé àwọn Òdùmọ́sù àti àwọn Ṣítù àti àwọn online tí wọ́n ń sanwó. Bàbá Mr. Lati, ẹ yẹ kí n sọ̀kan fún ilé ni. Kò sí bẹ́ẹ̀ bá ṣe ń gba owó lọ́dọ̀ àwọn public tẹ́ ẹ fi ń sọ pé ẹ fẹ́ fi ṣe ẹjọ́ ẹ Mohbad. Ṣẹ́rí result tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ pa ìlé ní, the same result ló wọ́n máa ṣẹlẹ̀. Lady kan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó drop bóyá two talk something. Maybe woman yẹn sọ̀rọ̀, but I don't think people take our point woman yẹn sọ. Ṣó ti yẹ? Tí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad bá ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, irú bàbá Mohbad yẹn, the first place àwọn tó yẹ kó gbà sílẹ̀ ní àwọn woman right lawyer, kì í ṣe àwọn blogger orí Facebook àbí orí TikTok. Àmọ́ káwọn orí TikTok, wọ́n gbìyànjú láti create awareness, láti put Nigerian police into, láti push wọn a little bit to do more, to do more, to do more. They tried. Kudos to all the bloggers, we appreciate them, but gbogbo yẹn ò lè fún wa justice. Baba Mohbad should try as much as possible to focus on Berekete and forget online bloggers and forget online donations. As long tẹ́ bá ti ń donate ní online, the same problem tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, bó ṣe máa máa ṣẹlẹ̀ nìyẹn. Èèyàn tó bá fẹ́ bless Baba Mohbad, account Baba Mohbad wà, a lè bless baba. Baba, mo fẹ́ máa fún yín 50,000 every month. Baba, mo fẹ́ máa fún yín 100,000 every month. Ẹ hand over everything fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Èmi disagree pẹ̀lú
Focus lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Madam, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Madam, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi, máa dákẹ́ láìpẹ́. Ẹ jẹ́ ká hand over everything fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kò sí pé ní ẹ kò lè step kíní kan, kò lè débì kan, kò lè ẹ tó bá dọ́dọ̀ àwọn kan, ẹni kíní kan máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Nàìjíríà ò kéré nínú ayé. A mọ̀ pé wọ́n ń gba bribe Nàìjíríà, ó ṣe gbogbo. Nàìjíríà gbìyànjú compared to àwọn ìlú kan nínú ayé.
Nàìjíríà ti ń change. Nàìjíríà ti yàtọ̀ sí Nàìjíríà 10 years ago, 15 years ago, 20 years ago. Development náà ti ń bá wa díẹ̀díẹ̀ àti ní justice díẹ̀díẹ̀. Ṣé bọ́n lọ wókun Mohbad àbí wọn mókun Mohbad ni? Òkú wo ló ti wú rí bẹ́ẹ̀? Òkú wo ló ti wú rí bẹ́ẹ̀ yẹ? Àmọ́ ẹni tó ti kú tó ń ṣe kíní kan, wọ́n wókun wọn fún wọn lẹ̀ síbẹ̀ ni. Nàìjíríà náà ti ń change. Tẹ́ bá sì ń gbowó fún bàbá Mohbad lórí bíbí, àwọn míì sanwó láti lè máa fi sọ̀rọ̀ ni. Àwọn míì sanwó láti lè máa sọ pé nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí kọ́ la fẹ́. Àwọn míì dẹ̀ ń sanwó láti support justice ni. Whatever decision tẹ́ bá ti make, wọ́n máa support yín ni. Àwọn èèyàn dẹ̀ náwó, wọn kì í sọ̀rọ̀. Ṣé láwọn tó ń náwó gangan wọn ń sọ̀rọ̀? Àwọn tó bá tọ́ kì í náwó rárá yẹn, àwọn ló máa ń sọ̀rọ̀ lórí social media. Bàbá tọ́mọ ẹ̀ kú fẹ́fẹ́, jìnnìjìnnì bò ó, jìnnìjìnnì yẹn kò tí kó lára bàbá yẹn di ọjọ́ ìní. Káwọn kan máa bú bàbá yẹn pò ṣe báyìí. Èèyàn lè ṣe mistake, èèyàn ní gbogbo wa, èèyàn ní gbogbo wa. But bàbá báyẹn, Mr. Lati, tí bàbá bá fẹ́ rí justice, àwa kọ́ la máa fún wọn. Àwa máa create awareness tiwa, a máa deliberate lórí ẹ̀, a máa sọ̀rọ̀ ẹ. Everything should be handed to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọn ẹ lè pín ilé ẹjọ́ sí méjì, ẹ lè pín justice sí méjì. Ẹ kẹ́nìkan máa ṣe níbi, kẹ́nìkan máa ṣe níbẹ̀. Nǹkan tó sọ first time náà nìyẹn tó di wàhálà dè ní. Ìgbà tí ó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọn kò tí ì sí GoFundMe ńgbà yẹn. Àwọn tó ní GoFundMe wọ́n àgbà yẹn, that was wrong. There was no fund me when Baba went to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ohun tó fọ wàhálà Papa Ráríò yẹn, Bàbá Papa Ráríò ó bọ́ta, ó ní wáì tó tún dáwó gbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóun fẹ́ take care everything, and that is questionable as well. It is questionable. Tó èmi ò dáwó, àmì ò dáwó, it is questionable. Ohun tí mo rò ń gbà yẹn ni pé wáì tó ń dáwó, wáì tó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kan fẹ́ take care kiri, òun fẹ́ sanwó everybody, wáì tó kiri ẹwọ́ ẹ wọ́n fẹ́ gba kiri kan. Mo kàn pé I'm not contributing, mi ò dáwó. Mr. Lati, tẹ bá súnmọ́ bàbá dáadáa, tẹ bá bá bàbá sọ̀rọ̀, ẹ jọ tó lọ, ẹ bá bàbá yẹn sọ̀rọ̀. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, àlè fún bàbá justice o, irọ́ là ń pa o. Na talk, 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 no call, no evidence, no proof, no nothing. Ilé ẹjọ́, they are not going to listen to hearsay. They want proof and evidences to back up your story. So ẹ yẹ kí dákẹ́ lómi sọ̀rọ̀. Ẹ ṣe gan.
Èmi disagree, mo dey agree on some of the things tí ẹ sọ sá.
Hold on. Ẹ hold on.
Torí pé tó bá yẹn pé Nàìjíríà fẹ́ fún ẹlò ẹjọ́ torí ọlọ́, ẹ jẹ́ kí n tètè chip in.
Hello. Ẹ hold on.
Wọn ò follow Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rárá. Mo follow Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bí kí n kú. Wọ́n ti ń dá owó, ẹnìkan wá pé, in fact, ẹ má jẹ́ kí n pa pé ní mo pe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́jọ́ yẹn pé àwọn èèyàn máa ti ń dáwó. Ó wá ní kò sí kan tó kọ̀ nǹkan ní GoFundMe. Àwọn èèyàn ti ń dá owó kó tó di pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kó má dáwó mọ́. Ẹni ò correct rárá. Wọ́n sọ̀rọ̀ rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀kẹ̀tẹ̀. Ẹ wà Nàìjíríà rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀kẹ̀tẹ̀.
Hello.
Èyí tẹ̀mí máa sọ ìgbà tán sọ pé kán lọ sọ́dọ̀ human rights nǹkan kan.
Ẹ hold on. Ẹ hold on, F.
A lot of cases lọ́wọ́ ẹlòmíì ò fẹ́ dá sí.
Ẹ hold on. Hello.
Hello.
Ṣé wà?
Mo wà ó, báwo ni ẹ kú ètò?
Ṣé wà ní?
Yà, mo ti follow yín látàárọ̀, bọ̀ tọ̀rọ̀ kan tí mo kàn fẹ́ correct máà tó sọ̀rọ̀ tán yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn ó get it right. Torí àwọn tó sọ wípé wọ́n ti ń dáwó sórí GoFundMe kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó wọnú ẹ̀, òun ló correct. Lọ sórí YouTube, kó lọ type ẹ̀ síbẹ̀. Wàá ríjọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́kọ́ ṣe show, táwọn kan pè wọlé, woman kan pè wọlé tó sọ̀rọ̀ GoFundMe. Ó ní, "I don't want to hear anything about donation. I'm going to do it myself."
Tó dẹ̀ sọ pé ó ní mi ó ní mi lọ ní àlọ́.
So máa yẹn, ẹ má máa confuse èèyàn lórí social media. Tó o bá ti gbọ́ nǹkan kan, má sọ.
Ẹ má bínú, mo withdraw ẹ.
Ó lóun ti withdraw ẹ̀, ó lóun ti withdraw ẹ̀. All right.
Tó Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ pè wọlé bẹ́ẹ̀. Ìjọ yẹn náà ni commissioner for information Lagos State tó pè wọlé. Ó ní kẹ́nì kankan má bá òun sọ̀rọ̀ anything donation, kẹ́nì kankan má òun ò fẹ́ mọ̀ kankan tẹ̀ I'm going to do my own.
Ó ní mílíọ̀nìà. Ó ní mílíọ̀nìà lòun.
Mílíọ̀nìà lòun. Ó ní ó jẹ́ 10, ó jẹ́ 100 million wọ́n fẹ́ fi ṣe autopsy and toxicology yẹn. Ó lóun máa ṣe lápò ara òun, kò ní mí òun.
You are very correct.
He said it. I listened to the program.
All right. Ẹ ṣé.
So ìgbà tí bàbá Mohbad dẹ̀ ṣe wá ṣe, bóyá ó dẹ̀ wá ṣe o, tá a mọ̀ o, bóyá kò dẹ̀ ṣe o, nobody knows again.
All right. Ẹ ṣé, Prince.
Èmi ò bá ní tó bá di ọ̀la kí majority wa ká lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, a lè throw open question pé ọ̀rọ̀ Mohbad, ibo ló bá dé? Torí mi ò rò pé anybody ní kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó stop. Mo sorry, n tó fi stop, nobody knows, and we can go there and ask him.
And F, Madam F, mo sọ fún yín, mo ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò stop.
I'm very sure. Ahẹ́, ìtẹ̀mí náà sọ nìyẹn.
Pé a lè lọ bí léèrè pé I need the update.
That's only what you can ask him.
Yeah, the same thing ni mò ń sọ. Kò sọ, kò stop, kò sẹ́ni tó ní kó stop. A kàn lè lọ béèrè fún update, then I'm very sure he will be willing to tell us. So pé ẹnìkan ló ń ṣe kinní àbí ti social media ló ń dá ẹjọ́ dúró yẹn, irọ́ ni. Irọ́ gbáà ni.
All right.
Àti gómìnà wa lè sọ pé ṣé Mohbad nìkan ló fẹ́ kú ni? Gbogbo investigation tó ti yẹ kán ṣe at the early stage, did they do it? No. And that is the reason why we took the law into our hand láti pariwo pé ní tí wọ́n ṣe ò dáa.
All right.
Wọn ò fẹ́ ṣe nǹkan kan ní, nobody is disturbing them.
All right. Fan. Mo ń bọ̀.
Fantastic.
Yeah.
Àlàáfíà ni mo bá yín.
Fantastic.
Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi dáadáa sir? Èmi máa wà digress bákan. And, ẹ mọ̀, èmi máa yàtọ̀ díẹ̀.
Ẹ má digress tó máa yọ blow.
Reason mo fi sọ bẹ́ẹ̀ ni pé kí ni mọ ibi tí woman tó ń sọ̀rọ̀ tán, ibi tán ti parí ọ̀rọ̀ ni màá bẹ̀rẹ̀ pé àwọn police pé wọ́n ṣe kankan. Ẹ jẹ́ ká assume pé àwọn police ò ṣe kankan. But kí ni ìgbésẹ̀ tí àwọn legal team gbé nígbà tán rí pé wọ́n ṣe kankan? Ṣé wọ́n sáré? Ṣé wọ́n lọ sí radio station? Ṣé wọ́n kígbe síta? How many times gan la mo tiẹ̀ láti for over one year nsìn? How many times ni a rí àwọn people tán lọ sí TV station, maybe Channel or Arise or even local station, láti kígbe síta pé a máa ti kọ petition o, a máa ti present àwọn some documents sí ọlọ́pàá o, pé wọ́n ṣẹ́ anything, tán kígbe fún àwọn masses? How many
Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Akọ ó kọ̀ dáa pé orí TikTok nìkan la ti ń kígbe, which kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àwọn family náà tá à ń jà fún tó ló ẹ̀ ò sùn nítorí tiwọn, ó yẹ káwọn náà lè jáde síta, kọ́kọ́ address wa ní public face láti sọ pé ó o nǹkan báyìí làwọn gọ́ọ̀mẹ̀ntì, nǹkan táwọn wà ní táwọn gọ́ọ̀mẹ̀ntì ò ṣe fún wa. And two, ìgbà kan máa sọ pé lẹ́ àwọn anti justice, anti justice, ṣé gbogbo nǹkan tó ń sọ láti àwọn tó ń sọ pé anti justice yìí, ṣé kò wá, ṣé kò ṣé lè pé nǹkan tó ń jà fún náà, ṣé kò wá sí ìmúṣẹ báyìí? Kí ni ìgbésẹ̀ gbogbo nǹkan tó ń sọ yìí? Kí ni ìgbésẹ̀ táwọn legal team gbé? Sí, èmi ò kàn tí ẹ lè máa blame any anti justice at this point, because reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé now a nípa fẹ́ kí Òdùmọ̀sùn lọ. Èmi gba Òdù, for example, mo gba Òdùmọ̀sùn fún síṣẹ́. Ṣebí nǹkan tí n bá sọ pé kó Òdùmọ̀sù ṣe ló máa ṣe. Ṣó possible kí n sọ pé kó Òdùmọ̀sù bá mi kọ A kó lọ máa kọ B? Ṣebí nǹkan tán ní kó ṣe ló ń ṣe fún wọn. Akọ̀ wọn sọ pé Òdùmọ̀sù, Òdùmọ̀sù, ẹ wo kí another SAN kan gba, another SAN kan gbà á, nǹkan tó bá máa ṣẹlẹ̀ táwọn bá ti sọ pé nǹkan báyìí ni kí SAN bá wọn ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ náà ló sì máa máa ṣẹlẹ̀. Ṣẹ̀gẹ́ àwa ni kó jòkó kó wò pé kí ni. Ẹ má bínú sà.
Disagree, sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ mo kẹ̀
sáré bí mo lè sáré bí yín léèrè lórí ibẹ̀ yẹn sà.
Èmi náà disagree o.
Ẹ
Ṣé mo lè sáré bí yín léèrè lórí ibẹ̀ yẹn sà? Ṣé mi lè sáré bí yín léèrè lórí ibẹ̀ yẹn sà?
Mo gbọ́ yín.
Ok sà. Now, ọ̀rọ̀ lọ́ọ̀yà là ń sọ nípa ẹ̀, kò ń sọ̀rọ̀ yìí pé ẹ gba driver àbí pé ẹ gba carpenter kó bá yín kanlé, àbí pé ẹ gba mechanic kó bá yín tún mọ́tò ṣe. Even tẹ́ bá gba mechanic kó bá yín tún mọ́tò ṣe, tẹ́ ti sọ fault ẹ̀ fún òun ló máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe rí lọ́ọ̀yà, òun ló máa advice yín. Ẹ gbọ́, ok, ẹ jẹ́ kí n fi lè ṣe example. Nígbà tí Kàrímọ́ tó pe bàbá, bàbá gbé call ẹ̀, bàbá block ẹ̀. Lọ́ọ̀yà ló padà pé bàbá wípé ẹ gbé call yẹn, ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ, kí bàbá tó padà gbé. Iṣẹ́ lọ́ọ̀yà nìyẹn. Lawyer is there to advise you lórí ọ̀rọ̀ case, what to do and what you are not to do.
And to guide you as well.
Kò ń ṣe wípé ẹni tó gba lọ́ọ̀yà ló máa máa fún lọ́ọ̀yà ní instruction wípé this is what you are going to do and this is what you are not going to do.
No.
So I disagree ní ọ̀nà yẹn sá, mo disagree.
And that is The lawyer is being That is why Odumosu That is why we need a lawyer tó wà radical, tó dẹ̀ wà ní Nàìjíríà níbi tó ti gbaṣẹ́, kò ń ṣe èyí tó wà ní UK tó ń gba owó tí ò sí, tí ò lọ fún sitting.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè Ẹ jọ̀ọ́, ṣé mo lè Ẹ jọ̀ọ́, ṣé Ẹ jọ̀ọ́, ṣé mo lè Okay.
Ẹ right, ẹ right, madam.
All right, God bless you. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ gbogbo everybody?
Ẹ béèrè.
Okay sir.
Ẹ jọ̀ọ́, kí ni petition tí àwọn people ti kọ tá a ti mọ̀ from over a year? Kí ni petition? Ẹ jọ̀ọ́, ṣe lè sọ petition kan tán ti kọ? Ẹ yẹ ká assume pé ok, kò tiẹ̀ ṣiṣẹ́. Kí ni petition tí bàbá sọ pé kàn kọ for over a year tán ti ṣe? Ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún mi?
No sir, ta ló fẹ́ kọ petition? Me as an individual sir, tí bá fẹ́ kọ petition, mo máa lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà ló máa kọ petition fún mi sir. I won't write it individually.
Lọ́ọ̀yà ló wà in charge petition láti kọ.
Ok, kí wàá ní essence owó tó wá ń sọ fún lọ́ọ̀yà yìí tí ò ṣiṣẹ́ tẹ̀lé dákẹ́ for over a year?
Ó kò ṣiṣẹ́ náà ṣe ń sọ wípé kó lọ yìí.
Ṣèbí nítorí ẹ̀ náà lọ ṣe fẹ́ sack ẹ̀.
Ó dà pé àti ìfẹ́ sọjí ọlọ́run.
Kò ṣiṣẹ́ and is 500,000 miles away, and tẹ́bi bá lè rántí vividly, a lot of petition náà ti kọ tí Nigerian government tó ń gbẹ́sẹ̀ lé. Kò dàbí UK àbá Ireland àbí US tó jẹ́ pé tí case bá wà, èèyàn máa lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Àwọn kóòtù náà máa ń gbé ẹjọ́ lọ sí, àbí àwọn lọ́ọ̀yà ló ń gbé ẹjọ́ lọ sí kóòtù. Ní Nàìjíríà, àwọn ọlọ́pàá ló ń gbé ẹjọ́ lọ sí kóòtù. Ẹjọ́ tó bá dẹ̀ fẹ́ kó dé kóòtù, kò ní débẹ̀.
Ẹ
I want to come in on ẹ káàsán.
Petition lọ sí Nàìjíríà
Ẹ káàsán.
I want to come in on ẹni tó sọ̀rọ̀ last time, sir.
All right.
Ó dàbí pé I understand nǹkan tó ń sọ. Bó ṣe yé èmi sí ni wípé wọ́n ń sọ wípé nǹkan tí wọ́n bá ní pé kán ṣe tó tán láti fi support sí àwọn bàbá ló ní case yìí, lọ́yà wọn advice wọn ni. But tí wọ́n bá ní pé kán ṣe nǹkan tí wọ́n bá support wọn, maybe financially, owó iṣẹ́ títí lọ́yà ọ̀tọ̀ o, owó pé nǹkan báyìí ni next thing tó yẹ ká ṣe o, tí wọ́n bá ti support wọn financially, morally, kò sí nǹkan tí lọ́yà fẹ́ ṣe. I think that is what the man said, nǹkan tó mean nìyẹn.
Ẹ wọn àwọn dẹ̀ ń sọ nípa Ẹ ọ̀tọ̀ kọ́, ìkan náà ni nǹkan tẹ̀ sọ.
Ọ̀sán ní nǹkan tí Mr. Onílé ń sọ.
Kọ́lá, I still, yes, ẹ jẹ́ kí n dá Kọ́lá yẹn lóhùn. I still disagree with you, ma. You are a professional lawyer or you are a professional doctor. Èèyàn kan wá wá sọ́dọ̀ yín, orí inú ń rún, bóyá ó ní appendix. So ó ti sọ fún yín pé appendix lòun. You are a professional doctor. Ẹ wá ní ẹ fẹ́ ṣe operation fún. Ó wá sọ fún yín pé rárá o, má ṣe operation fún mi o, Phensic ní kò fún mi o. Má worry, tí wọ́n bá yà ti fún mi ní Phensic, ara mi máa yá. Will you go by the advice tí patient yẹn sọ, or you will do your own professional work? Because anything you do to that patient, tí ó bá boomerang, ẹ̀yin làwọn èèyàn máa padà drag wípé ẹ pa. If baba is telling Odumosu to do another thing and Odumosu is doing it, tíṣẹ́ yẹn ṣe Johnson, ariwo ta làwọn èèyàn ń pa? So as a professional lawyer, if your client is telling you to do another thing, do what you think is right. Say it out tí wọ́n bá gbà. But ẹ ó yàtọ̀ síra wọn gan o, ó yàtọ̀ gidi gan o. Yes, ma.
Onílé.
So Odumosu did not do his work professionally.
Sir, sir, Mr. Onile, sir, when the legal this thing, Mr. Odumosu tó bá advice, and we are just saying we are not there, àkànṣọ ni. Tó bá ní pé kí wọ́n ṣe nǹkan tí wọ́n bá support ẹ̀ financially, the man cannot use his own money to do some of these things. Kákọ̀ wà ká má torí pé ẹ àfẹ́ kí ọ̀rọ̀ ta bá bàbà tọ́rọ̀ bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ ká sọ. Tí ó bá jẹ́ wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, ó better kí a sọ pé okay, maybe there are some things, steps tí Odumosu fẹ́ ní pé ká take tí bàbá wà in support of. That might be one of the problems.
All right. Hello.
Hello, sir. Mo disagree pẹ̀lú nǹkan tí Mr. Onílé ń sọ yẹn. Ṣẹ̀rí tí case bá wà, nǹkan tí is like kéèyàn lọ report ní police station. Nǹkan tí complainant bá sọ, wọ́n máa take step on, lọ́lọ́pàá máa take step on. Ṣé nǹkan tí mo sọ yìí? Nǹkan táwọn bàbá, okay, why is it that bàbá sọ wípé àwọn jọ wọ́n ní competition Mama Mohbad? Bàbá said, and I quote, that ṣé ẹ mọ̀ pa jọ bí mi? Ìyẹn lásán kọ́. What if tí lọ́ọ̀yà yẹn bá wò ó pé òun fẹ́ ṣe, but statement tí bàbá sọ wípé àjọ bí mi, kí làwọn èèyàn máa sọ àwọn petition yẹn ọmọ àwọn? So I'm not in support of Odumosu because way forward not everybody wa, but ẹ má yẹ ká put gbogbo blame lè máa yìí lórí nǹkan tí ẹni tó ní case bá fẹ́. Ó kẹ́ ẹ̀wọ̀rọ̀ Sanṣítù, nǹkan tó gbà fún ni ọ̀rọ̀ corona náà. Gbogbo wa dẹ̀ ń sọ pé máa yẹn kàn jókòó síbẹ̀ bí figurehead ni. Ẹ mọ nǹkan táwọn bàbá yẹn sọ pé bàbá sọ fún wọn, because you are not there, wípé ṣáàbà wa lọ síbẹ̀ kọ́ lè mọ̀ pa ní sàn ọ̀tọ̀dẹ̀ lójú táwa tá jẹ́ public tá fi ń wo ọ̀rọ̀ yẹn pé àwa ìta ṣe gbà sàn, not until ìgbà tó come out tó sọ pé nǹkan táwọn gbà fún nìyẹn, wípé kó kàn máa lọ, kó kàn máa appear. So it's not that we should blame this man. I'm not in support of him. If he wants to go, he can go, because way forward la fẹ́, justice la fẹ́. But ẹ má yẹ ká put because àmọ́ nǹkan táwọn Ó lè má jẹ́ bàbá ló ń bá sọ̀rọ̀, ó lè jẹ́ Múyìwá ló ń bá sọ̀rọ̀.
Hold on.
So we don't know what Múyìwá is telling this man, because Múyìwá is not plain and kò nà tán. We don't know what he's telling this man behind closed door.
Madam Onílé, ó ń bá yín wí.
Ṣe rí ọ̀rọ̀ ọlọ́pàá tẹ̀ sọ yẹn gangan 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 ni mo fẹ́ fi dá yín lóhùn. Mo.